Torí ẹ̀ lẹ ṣe lulẹ̀, torí ẹ̀ lẹ ṣe rí result.
No two eyewitness testimony should be the exact same thing.
You will never see result.
That is why there's little discrepancies in what Adura saw, what DJ Bami saw, because not everybody perceives things the same thing. If two eyewitnesses say the exact same words when you're taking testimony, they have been coached.
Exactly.
So the fact that all those witnesses, they said it from their own viewpoint, that made them credible. That made them credible.
Exactly. Like there are some things that Adura said and said Cynthia told me. You understand? Like he wasn't there.
If Adura had started parroting everything Cynthia said, then you guys were coached. You sat in a room and you rehearsed it. But I love that they were honest and they said, "Eléyìí mi ò witness ẹ̀, nǹkan tí mo gbọ́ lẹ́nu eléyìí nìyẹn."
Like even Wunmi was like, Uber took me home.
Wọ́n dẹ̀ mú eléyìí sínú, wọ́n mú eléyìí sí yàrá.
I don't even know how I got home. That was realistic, yeah.
Thank you. It's a realistic experience.
Experience,
They were in the moment and they spoke the truth. But what these people wanted is to hear the exact same. That lets me know you are all stupid. If you expected all witnesses to say the exact same thing, you are dumb.
I mean, don't mind them.
Because Adura came into the room not when the injection was being given to his brother. He came in after Ìgbétani lòún ṣẹ̀ wọlé. Lifestyle àbí DJ Bami tí wọ́n rán pé kó lọ gbómi wá àbí kó lọ gbé nǹkan wá. Òun náà wọlé after a while ni. His own testimony cannot tally with Wunmi's testimony. Kò lè work. But tí ká pé gbogbo wọn sọ the exact same thing, ibẹ̀ lẹ máa ti mú gbogbo wọn mọ́lẹ̀ pé ó mi pẹ́ plan ẹ̀ nìyẹn.
That's why they didn't arrest any of them now. That's why.
God bless you. They don't know that the people who are interviewing them, they are trained lie detectors.
Psychologists.
Body language and everything, they will read it.
Yes.
They are trained. If you tell me the same story and I mo dẹ̀ ń bi any time, tí n bá sọ pé okay, Tọ́lá ní time wo ni wọ́n wọ yàrá tó ní 7:23. Kí ló rí 7:23? The door was wide open, but the door, then there was a cockroach near the door. Okay, ó lọ. Kí wá pé Dr. Molara wọlé. Dr. Molara, what time did you come in? Oh, I came in at 6:23. What did you see? The door was wide open and there was a cockroach by the door. Ah, ah, cockroach will move for one hour. Oh, no problem. Kí lorúkọ second guest wa yìí? Mrs. Blessing Lóye. Ní bá nígbà wo lẹ́yìn wọlé, ẹ sọ pé àbí bí 7:27. Ok, kí lẹ́yìn wá rí? Ah, mo bá rí door yóò wà wide open, cockroach yẹn náà wà lẹ́gbẹ̀ẹ́ door. Gbogbo yín máa kó. Gbogbo yín máa lẹ̀wọ̀n. Máa kọ́ gbogbo yín. Ẹ coach ara yín.
Sorry, phone call no cut me off.
Yeah, exactly.
Kọ́ gbogbo yín. Because no two eyewitnesses see the same thing. Even at an accident site on the road, a road accident, when you ask the car coming from the opposite end to the other car, their stories will not tally.
Truth.
Oh, do you know? It's like that. Did anybody do science? Actually, I studied computer science. There is this part of the course that we do usually where we pass message across and we see how information gets changed from beginning to end. One person starts the information at one end and the other end
Like a reported speech.
The Chinese whispers.
and Chinese whispers. Whatever you are going to talk about at the end of the day, ó máa yàtọ̀ sí nǹkan tẹ́ fi bẹ̀rẹ̀.
Ó máa yàtọ̀. Tí gbogbo ẹ̀ bá jẹ́ the same, ẹ coach ara yín ni, forget it.
Completely.
You coach yourself.
Ó máa yàtọ̀ completely. And the Chinese whispers thing too, you find out that at the beginning, ẹ fi wọ́n lẹ̀, á ní wọn kì í ronú.
But ẹ̀yin wá sọ fún wa lórí Papariano tó smart ju gbogbo ọlọ́pàá ayé lọ wípé all their stories should be the same.
You know what even pisses me
How come? Oh, stupid gan ni.
Ah, Papariano.
Kò ní
Ah, ó smart ló jókòó síwájú kìíní tó ń wá lion olódò òṣì.
Ó ń try
He will just be talking like somebody who doesn't have any sense.
Ó ń try àti
How can you just sit in a place and say somebody did something? Who does that?
Do you
Ìyẹn ló ṣe máa ń bí mi nú.
Do you want to know that that guy is doing it intentionally?
Ẹ kàn jókòó.
He knew. He's doing it intentionally just to please them.
Papariano. Yes, he does.
Yes.
Papariano mọ tòótọ́. Ó dẹ̀ ti mọ̀ pé bàbá ń parọ́, but Papariano fẹ́ lose àwọn followers Ni ò ṣe fẹ́ jáde.
Exactly. You are right. Exactly. Perfect. Ó mọ̀ pé bàbá ń parọ́.
They even aristocrats and the rest of them, they've seen the light.
Yes.
Eh, ó mọ̀ pé bàbá ń parọ́ bẹ̀ tí kò gba
They know.
Papariano and Andy, they all now know the truth.
ẹnu wọn.
That's what Andy said.
Kò gba ẹnu wọn láti sọ.
But today, Andy said on somebody's platform that gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ tó ń mì lókè tó bá jábọ́, Gbogbo àyẹn lójú gbogbo yín máa là.
Yeah, on Lenchi. Yeah, I said it on Lenchi.
He said it.
He said they will be exposed soon. He said they will all be exposed soon. Yeah, I said it exactly.
So they all know that there's a problem.
Ta ló sọ bẹ́ẹ̀? Who said so?
Andy, verbatim.
Andy.
Yeah, I said it.
Ṣé pé Josie sọ̀rọ̀ kan lánàá nípa 5 million pé wọ́n máa ta ilẹ̀ kan ní 500 million, wọ́n lè máa fi bá wọn ṣẹjọ́.
five hundred million.
Ọba ló ń bá wí náà. Ọba yẹn ló ń bá wí.
five hundred million. Ṣé wọn pé kíní yẹn ó tiẹ̀ ó deep in him.
Wọ́n sọ fún òun. But man, ṣé mo gbọ́ àmọ́ ibi tí Josie ti gbọ́ kínní yìí?
That thing it's really exhausting him.
Because Bukky ló kọ́kọ́ sọ.
Bukky ló sọ It was Bukky that said it before.
Is he parroting Bukky again or did they say it in front of you?
Yes.
What ilẹ̀ wo ni 500 million? Ilẹ̀ ta ni?
No, he was trying to say that the Oba is richer than him.
Orúkọ ọba ó ní nígbà tán sọ fóun pé ilẹ̀ kan ni wọ́n máa tà náà
Kì í ṣe ilẹ̀ yẹn náà ní pàṣẹ.
Tá máa fi di owó yẹn dín pẹ̀lú òun.
máa fi bá òun ṣẹjọ́.
Pé kò ní ná wọn ní nǹkan kan tó máa fi bá ṣẹjọ́.
Of course, kò ní ná wọn ní nǹkan kan, kò mọ yẹn tẹ́lẹ̀ ni. Kò mọ yẹn tẹ́lẹ̀ ni.
Pé all it takes is just for them to sell one land.
Àbí ilẹ̀ ilẹ̀ gbẹ̀rígbẹ̀ lórí ìbò lòun máa tà ní tó máa fi ṣe case. Does he know what he's talking about? I don't like when people know their level and they won't stick to their level. Ó máa kọjá ìyá rẹ̀, ó máa lọ porúkọ èèyàn tó ò dẹ̀ mọ nǹkan, ó ní evidence, ó wá ní wọ́n fẹ́ fọ ọlá gbẹ lójú.
Because he wants to be a celebrity.
Ó pẹ́ kó tó fi ọlá fọ́ etí ẹ̀ méjèèjì.
He wants to be a celebrity. Bóyá wọ́n ṣe wọ́n ṣe ń da
And you don't have any evidence. You just go out and be saying things. What kind of nonsense is that? Ó wá ní
Ẹ ti gbà tán.
Bukky Jesse.
ilẹ̀ yẹn gan kò ní tó ẹyọ kan.
It's Bukky Jesse that is luring him. Now
Let her sit down there. Èèyàn tó ń sá Nàìjíríà á wá jókòó sọ̀rọ̀, á máa tì wọ́n wájú mbẹ̀.
she has put him into a lot of trouble.
Bukky is in a mess nísìnyí. Bukky is in a mess.
They are all in a mess.
Because yes, Bukky is in a mess.
Josie is in a mess too, mommy. Josie too Josie is terrified.
Frustration ẹ̀ ló máa fi jáde nísìnyí.
Josie, Josie is terrified.
Yeah. Bukky thought all these are shouting, Ashana, àti bó ṣe ń ṣe case yẹn ọ̀dẹ̀.
It doesn't work.
Wumi, Wumi, Wumi.
It doesn't That is why most I don't listen to him because it doesn't work in the law court.
Ibì kan, listen to the idiot.
All those shouting, it's nothing.
Wumi, ẹ máa gbọ́ ibì kan, ó ní Wumi, stop calling me, má pè mí, àmú wò pé ẹ wo wèrè yìí.
Oh.
Irọ́ ni o, olówó lòun ló ń pe Wùmí gbà yẹn o.
Wumi pè wọ́n.
Language àwọn fracas nìyẹn.
Of course, of course, I knew it was a lie.
Language fracas.
Stop calling me, stop calling me.
Ó ń ṣe ó ń ṣe drama ni.
Mo rẹ́rìn mo fẹ́
Ó ń ṣe drama fáwọn
wèrè lóbìnrin.
Oh God.
audience ẹ̀. Èèyàn tó rí ẹ̀ ti dàrú.
Ó ní stop calling mo ní ẹ máa wo obìnrin. Wùmí á máa pẹ́ pé kí ló jẹ́ ìwọ tó ò lórí lọ́wọ́ tó ò ní ọ̀rọ̀.
Ṣé mo pé irú nǹkan tí Arífá náà ṣe nìyẹn tó ní pé tó lọ tó ní pa ọba ń pe òun.
Ọba ń pè òun.
Ẹ mọ̀ pé exactly
Arífà yẹn tẹ ṣe rí Arífà yẹn tó bá ń sọ̀rọ̀ báyìí. I go to a stage that his followers were actually insulting when I say, ah, gbogbo yín dẹ̀ ń believe idiot tí pẹ̀lú gbogbo drama tó ń ṣe pé abẹ́ ẹ̀ ríran ni. A tún máa sọ̀rọ̀, wọ́n máa ní àṣẹ àṣẹ òun náà ti tì mọ́lé láti jẹ́ tí ò lè gba rẹ̀ bọ́. Babaláwo ọ̀rọ̀
Ṣé mo kọ́ àwọn arífá, ṣe rí àwọn arífá ó ti implicate Jòsí, òun ló kọ̀ sí gbogbo nǹkan tó wà yẹn.
wọ́n á tún ha
Yes, na.
God bless you, Sister Tolani.
Ó ti implicate Jòsí.
Do you know where I knew that they implicated Josie? When they mentioned in the invitation that WhatsApp messages were involved.
Off the light. I knew that too. Exactly. I saw that part.
The minute I heard the word WhatsApp, I said yes.
You see, you see the invitation when he was invited, yeah. They invited him so that they would detain him. They would go to the court the next day with Arifa. Ẹni pé táìpù fẹ́ gbé wọn Arifa lọ sí court ni.
Wọ́n lọ bá ló bẹ̀bẹ̀.
Bàtà fẹ́ gbé wọn Arifa lọ sí court náà invite ẹ̀.
Yes.
They want to detain him that day. They wanted to detain him that day so they could go to court with Arifa the next day.
Ah, what a shame What a shame, honestly.
Ẹnu ẹ̀ lọ́sì wà bóyá wà yẹn.
What a shame.
Ẹ jẹ́ n sọ fún yín, ẹ wo bó ṣe wà yẹn, ṣe mọ̀ pé wọ́n ti postpone tàwọn Arífá, bó ṣe máa dà òun náà láàmú tó máa ti fi dìgbà yẹn náà nìyẹn.
Ah, ah.
Lórúkọ Jésù.
Àmì o.
Ẹ lè imagine pé bàbá Mohbad lèèyàn kan á máa wọ́ káàkiri báyìí, irú ọkùnrin wo leléyìí náà?
Ẹni tó yẹ kó máa respect.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ wò kó tó di pé Ẹ wò kó tó di
Because because he doesn't know his limits.
Oh, no, it's not that he doesn't know his limit.
wípé
He doesn't know the grace tọ́lọ́run fún wọn through Mohbad.
No, let me tell you.
He doesn't know the grace God gave them through Mohbad.
Ọmọ mi, Ọmọ mi, ṣé mọ nǹkan, before he granted in that interview with UK, ṣé mọ̀ pé, ẹ mọ̀ pé interview tó grant pẹ̀lú UK ni wọ́n lò fún. Before kó tó grant interview yẹn, àwọn arífà ti takò, àwọn arífà sọ pé ó ní òun ní proof lọ́wọ́, so they were now looking for something to nail him. Nkíní yẹn ló wá tì í dọ́dọ̀ grant interview yẹn ló ti wá grant, ló ti wá grant they were looking for something to hold him.
Tó wá kó bá rẹ̀, tó wá lọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣẹlẹ̀ mọ̀ pé ó sọ̀rọ̀ authoritatively bẹ́ẹ̀ yẹn ni. Ẹ̀yẹ, exactly, yes.
Ó máa ń dùn mí gan. If you know how bad I feel, I will say, "Ah, bàbá tó yẹ kó lọ grace."
Tọ́lání, I want to remind you, I want to remind you one statement one day.
Okay.
Wùmí kan kankan ẹ Wùmí kan kankan síta. You now said in your chat on Facebook, you said nǹkan tí Wùmí kọ síta yìí o, pé ká máa wo o, pé Josie máa lọ ṣe nǹkan kan lọ́la o or day after o, pé ó dẹ̀ máa kó sínú wàhálà. It's like you are giving prophecy. Do you remember?
Bẹ́ẹ̀ ni.
Do you remember you said it?
Mà. Bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n
Yes.
No, because because all he's doing is he's looking.
ìgbà tí result yẹn jáde, that was when the autopsy came out. Ìgbà tí wọ́n lọ sí coroner tí Wùnmí fi sọ pé ẹ bàbá ọkọ òun ni ò jẹ́ kó rí result, ni ò jẹ́ kó rí result. Mo mọ̀ pé Jòsí máa kó sí wàhálà.
You said so. Pé ó máa fò jáde.
Ẹgbẹ́ ló fi bínú jáde.
You said ó máa fò jáde.
Yes, òótọ́ ni. Wọ́n sọ bẹ́ẹ̀, yeah, wọ́n predict,
Mo ní pé bí Wùnmí ṣe mọ
And you know what terrified him? Because he realized that he committed a crime. And like we said, if they do not find the cause through the coroner, the police were going to find other causes of his death. But by you tampering with evidence, you are going to be part of our issue.
It's because of what Wùnmí nǹkan tí Wùnmí sọ yẹn òun ló jẹ́ kẹ́ rí gbogbo interview TVC kíní kan tó ń lọ tó ń lọ tó ń lọ yẹn.
Ló ṣe sáré lọ grant gbogbo interview yẹn, trying to exonerate himself.
Ó fẹ́ try láti cover ass ẹ̀ pé kó fẹ́ cover ìdí ẹ̀.
Damage control. He entered into damage.
Ó wá yes, ó wá You know he talks too much. At the end of the day, when you allow him to talk, ó máa kó rẹ̀ sí wàhálà because kò ní good management. Kò ní
Kò tiẹ̀ ní kò kí ń kò ní restraint kò.
Kò tiẹ̀ ní gbọ́. Kò ní gbọ́ tí wọ́n bá tiẹ̀ manage ẹ̀ contract.
What I know is that this guy did not use his son's grace.
He doesn't listen.
Ogún ọmọ ẹ̀ tó ń sọ yẹn, òun ló yẹ kó lò kó fi jókòó sílé káwọn èèyàn wà máa bá a pé, "Ah, ẹ pẹ̀lẹ́ o."
God bless you.
You see, ah, but he just
Ẹ jọ ṣẹ́rí gbogbo ìtẹ́ ń sọ yẹn ṣẹ́rí gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn, ṣẹ́rí gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn, it can't work because it's not real.
The way Bella, Bella would have taken care of him, all those stars would have taken care of
Whatever you're doing, if you're not real, you will not be able to do it right.
You are right.
Ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ pé téèyàn bá real, tó bá parọ́ mọ́ ẹ, ó máa ní bó ṣe máa defend ẹ̀.
Very true.
But ẹni tí ò bá real, tó bá fẹ́ defend irọ́ yẹn, wàá takora ẹ because kò real. Ṣẹ́rí gbogbo nǹkan tí Jòsí interview tó ń ṣe yẹn kò real, torí ẹ̀ ló ṣe ń ṣe mistake lójoojúmọ́.
You are right.
Ẹ tó bá notice wọ́n wọ́n correct ẹ̀, wọ́n try àti correct ẹ̀ ní TVC.
Tó bá jẹ́ kó real ni ẹ máa mọ̀. Ó ń try, yes. Ẹ rí i pé wọ́n béèrè lọ́wọ́ ẹni TVC pé ọ́n ní ó sáré lọ sí ọmọ yẹn, ó ní èmi mi ìfojú mi rí, àwọn bàbá ò gbọ́dọ̀ rírú ẹ̀. Ó ń try láti defend, ó ń try láti Ó ń try láti defend àwọn bí ṣẹ́rí ó ń try láti fẹ́ cover
Irọ́ ló ń pa. Èèyàn èèyàn ìgbà tó ń sọ̀rọ̀ pé wọ́n ní wọ́n ní wọ́n ní pásítọ̀
Then at the end of the day, in their conclusion, wọ́n try àti
àwọn ibi tó likely
ẹ ẹ máa gbọ́ náà ǹgbà tó ní pásítọ̀ ló kan lórí ó nínú pásítọ̀ òrókù ẹ̀, báwo ló ṣe mọ̀ pé kò rókù ẹ̀?
Ẹjọ, ó ń try láti cover, ó ń try láti àwọn ibi tó likely láti jẹ́ kí wọ́n hold ẹ̀ ló ń try láti cover. Ẹ understand? At the end of the day, ó ti gbàgbé pé òun ti ṣe statement. Ṣé ní gbogbo
No, sorry, wọ́n ní pásítọ̀ fọwọ́ kàn án, ó ní no, kò fọwọ́ kàn án.
Ó ní
Pásítọ̀ fọwọ́ kàn.
Ní ọ̀sẹ̀ ẹ rí pé Ìyálọ́ládé náà sọ pé pásítọ̀ gbọ́rùn ẹ̀ sókè, ó sọ nínú voice note ọwọ́ mi.
Ó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́.
Òun wá ní
Wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ní interview.
Ìyá Lọ́ládé gan tún sọ openly.
Yẹ ìyàwó Lọ́ládé tún sọ nígbà tó jọ lie down tó lie down tó fi ìyàwó náà.
Wọ́n jọ ń sọ. No, Ìyá Lọ́ládé máa lọ sẹ́wọ̀n now. I know she will just let her just prepare.
Sister Tọ́lá ní ẹ̀mọ́kọ́ tó jẹ́ kí case yìí dùn. Ọlọ́run ló ní kí gbogbo wọn ti kọ́kọ́ lọ kọ statement kí gbogbo wọn tó wá social media stunts and everything.
Ẹ ti get, ẹ ti get. Ṣe rí gbogbo mo rẹ́jẹ̀ mo rẹ́jẹ̀ yẹn?
Gbogbo Royalty tó wọ̀, Ọlọ́run ló ní kó ti kọ́kọ́ kọ everything.
Ṣe rí gbogbo mo rí blog?
Kò sí statement ẹ̀ o, Tọ́lání, it's not on the statement.
Kò sí nínú statement ẹ̀, kò rẹ́jẹ̀ torí kò rí.
Honestly.
Kò rí.
Exactly. So nǹkan tó máa lo against wọn nìyẹn sìn.
Èmi mọ̀ pé kò rẹ́jẹ̀. Gbogbo eléyìí tó ń sọ létà yẹn, wọ́n ti mọ̀
Even CCTN anything stain ló pè nínú CTC
Even at the
Even at the inquest, this is what I love about the inquest.
stain.
The inquest asks a very pertinent question at the beginning of every examination. He will say,
It, you know,
Examination.
"Do you want to adopt your statement?"
this inquest, this inquest,
One yes.
yes, this, yes,
Gbogbo ẹni tó adopt statement are in trouble.
You are educated. And you know, the inquest wasn't even meant to be this deep. It's usually not deep. But àwọn náà jẹ́ kí inquest
Wọ́n wá
Àwọn náà sọ di
le báyìí.
lọ turn ẹ̀ sí
So,
tó lọ ń kó gbogbo everybody.
an adversarial problem. Kí ló dé?
Wọ́n fẹ́ wọ́n fẹ́ fi wọ́n fẹ́ fi coastal bus kó èèyàn lọ́bẹ̀.
Tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí sọ inquest di God bless you. Eh?
Coastal bus.
Cornflakes queen. Ìyá sọ fún wa pé luxurious bus náà wọ́n máa fi kó everybody. Oh, I mean we have just started.
Ẹ̀gbọ́n tó sọ fún bàbá lánàá pé even if it's money for fuel, anything you need, we will provide it.
Oh, I'm like,
Wọ́n máa pè Wọ́n máa pè Orúkọ òun ti di
Don't worry. Oh my God, I was just laughing.
Irọ́ ni wọ́n pa o.
Orúkọ òun ti di cornflakes alọ́ba.
Kìnì ẹ tí dáwó.
They are just deceiving him.
Ǹjẹ́ tá a bá máa gbọ́ Ǹjẹ́ tá a bá máa
They are deceiving him.
Obviously.
gbọ́ àṣírí Crunch Queen bá a ṣe gbọ́ ti chairman lánàá, I'm sure it be funny.
Tap, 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 tap.
Sister Tolani, just like you.
Ma.
I said, just like you, what is sad about this scenario we are watching? Look at the way we are talking about a man who lost his child.
I'm telling you, so sad.
Just like you, at the beginning, when he lost his child, it was so, it is, yeah, It is very painful.
You know, what did I say? I said he would have kept quiet. Ògo tó ń sọ yìí, ìsìn ìsìn ni ìbá lo ògo yẹn. Oh man.
He lost a child.
Ah.
Nobody denies that. Ó lose olú ọmọ, ó lose ògo ọmọ. But mo ní problem pẹ̀lú máa yìí. O ò lè lose èèyàn kó wá máa wá ẹlòmíì tó máa jẹ́ abọ́bakú pẹ̀lú ọmọ ẹ̀.
Yes.
Ó wá fẹ́ sọ ọmọ, ó wá fẹ́ sọ ìyàwó ọmọ di abọ́bakú.
As in, eh?
Kí ló dé?
Torí kò sí nǹkan méjì.
Kill the whole world to follow him.
Torí estate ni.
Ṣe láwọn ibi tí wọ́n tún sọ pé Wùnmí ń gbèdí fáwọn èèyàn nìyẹn. The police called him and told him pé bó o ṣe bí ọmọ ẹ tó kù yẹn lọ́ ṣe bí gẹ́ ló ṣe fẹ́ pa.
Wọ́n ṣe bí Wùmí. Exactly.
Nítorí ẹ̀ lọ́ ṣe ń gbọ́ pé petition work, petition work, petition work.
You see?
Wọ́n ní kó kó ṣì dànù, wọ́n ní kó kó ṣì dànù, kó ṣì dànù.
Because ọmọ èèyàn kan náà ni Wùmí náà. Ọmọ èèyàn kan ni Wùmí.
Yes now.
So what does it mean?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ó ní kán mú àdúrà. Àwọn yẹn sọ pé kán má àdúrà, ó tí ẹ̀rọ ti ya wọn, ó ti ya wèrè, ìyá wọn lù sọmọ, tún ní kán má àdúrà. Ṣé ò ṣe pé àwọn yẹn ti rí pé selfish man ni ó wà sí.
Eh,
Kò care.
Ẹ wọ́n ti rí.
Ọmọ mi, can you please answer this question?
Huh?
Because you have dealt with these people so many times.
Kò care.
What?
That why is it that the autopsy report is telling us no embalmment?
It's only this thing is not easy for him o. If he has his way, he wanted to eliminate everybody so that he can have access to the heritage.
He will be the only one that inherit.
Ọlọ́run tó fẹ́ fi wọ́n ṣẹ̀sín ló jẹ́ kó kú wọn bọ́ síta.
But
Question tí mo bi ọmọ mi ni pé
Because wọn mọ̀ pé
Let me tell
Sister
lè ṣẹ̀sín
you.
Tolani.
ni.
Let me you see. Let me let me say something here.
he wanted to get everybody out of his way, out of the way.
You see, the audacity. Let me tell you, the audacity with which Joseph Aloba went ahead, didn't listen to anybody, took the body, went and did whatever he wanted, was because he thought it was those days where, and he would get away with his usual tantrum, where he would say, "This is what I want," and nobody will stand up to him.
Exactly.
Now, what is killing Joseph Aloba? Wumi is standing up to him, and she has people backing her.
People behind her.
So how dare she stand up to me?
You did, I'm sure you didn't see that coming.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
You didn't see it coming.
And the only reason he's not backing down is that myopic view of how can a girl, a woman, àtẹ̀yìntọ̀, win over me that I've always gotten my way all my life.
He didn't see it coming. So Because how can your son, your son die and immediately you are telling them, "Get me the phone from his wife"? What does that mean? How can
And he had the
How can you lock the
you lock up their bedroom?
audacity to lock their matrimonial bedroom.
bedroom door? How can you lock my bedroom door?
Ha.
Are you on crack?
Ah, Wumi is nice, oh.
Wumi nice, so honestly, Wumi is a very she's a wonderful see,
Wumi is nice. Ah, see, Ajejo Wumi is nice, oh.
Ilẹ̀kùn ilẹ̀kùn tí máa ti já, ilẹ̀kùn tá a máa já.
she's a wonderful human being.
Hey, Jesus.
It's not it's not about nice.
Ilẹ̀kùn ta ló tì? Are you all right?
Ó ti brainwash wọn ni.
Do you know what my mom said? My mom said, káláwọn ní ìlọ jòsí, wọ́n ní àwọn bàbá jí lọ sílé ẹ̀ láràárọ̀, àwọn lọ́ máa la gogo lé lórí báyìí.
Ó ti kó wọn láyà jẹ ni.
Pé ẹ́ àwọn lọ́ máa pariwo lé lórí pé ẹ́ àwọn máa bá fà á.
It's the audacity for me. And he went ahead, took the, and he just took charge of everything.
Like I was saying, quick one. With the embalmment issue, why is Josie insisting?
What embalmment? Please stop using that word embalmment.
Wait, wait.
It's not okay.
Oh, mommy, I hear you, Mama. I hear you. I say even the autopsy has come to say there was no embalmment. Why is Josie thinking that the cops are going to still help him charge Adura and Darosha for something that has been scientifically proven that there was no embalmment?
You see,
I need help with this.
this is the problem.
I need help. Why why is everybody around him stupid?
No, because you see, this is
Why?
They will drive you crazy, those people. That's why I don't go there, honestly. I don't go there at all. They never make sense to me. Let me tell you something here.
Ah, so so
Them, I watch them.
How can somebody, how can somebody call that embalmment?
Mi ò kúkú ní I watch them.
How can anybody call that embalmment?
They still talk about it as a metal. They still keep
I watch them. They talk about me everywhere. I watch them. The man wà bàbá wọn.
No, they wọ́n ẹ mọ̀ wọ́n ń wá nǹkan tó máa wé mọ́ àdúrà lẹ́sẹ̀ ni wọn ò dẹ̀ ní rí nǹkan kan because
No, they said, do you know what they said? They said when they went to zone two, Omomi, they said the police now brought out salt and said, "Baba, egba salt yìí." They now held it. They now said, "Baba, ṣé ti embalm bẹ́ẹ̀ yẹn, ṣé ti embalm yìí?" Ó ní rárá.
I heard that story too.
Bàbá, bá a ṣe gbé salt yẹn lé yín lọ́wọ́ ń sìn, ṣé wọ́n dẹ̀ ti embalm yín?
ṣé wọ́n ti embalm mi?
Ó ní rárá. Wọ́n ní ṣe rí pé ẹ̀ the point.
Hey, so that was what happened.
They said that was what happened now. They said they did an analysis.
Good illustration.
They did an analysis for him like, "Baba, ó yẹ gba yòó yìí dání." Ó wá gbé dání. Wọ́n á ní, "Bàbá, ṣé wọ́n ti ẹ̀ bá mi ibẹ̀ yẹn?" Ó ní rárá, wọn ẹ̀ bá mi.
I heard it too.
That was a perfect illustration.
That's what happened.
Ó ní that was why they now said, "Bàbá, ṣe rí i pé ẹ̀ the point lórí embalmment yẹn pé wọn embalm. Ká ní pé wọ́n kì í bọ̀ mú ẹ̀, wọ́n kì í bẹnu ẹ̀." Wọ́n lọ béèrè pé ṣé wọ́n kì í bẹnu ẹ̀ ni? Ṣé wọ́n fi pa lára ni? Ó ní rárá. Wọ́n á ní, "Òkè bàbá, ẹ gba ayọ̀ yìí kẹ́ gbé dání." Wọ́n lọ wá gbé dání. Wọ́n á ní, "Bàbá, ṣé wọ́n ti embalm yìí bẹ́ẹ̀ yẹn?" Ó ní no, wọ́n embalm mi. Ó ní ṣe ti rí pé ẹ̀ the point. And he now came out and they were now lying that they are still pushing the case. Baba wants to take the case to court. That they were begging him. All lies.
Ó ní Wùnmí ti gbé ó ní Wùnmí ó ní Wùnmí ti gbé ìdí fún pathologist.
And the funny thing is, if he pursues that cause,
Wùnmí ti gbé ìdí fún mo ní Wùnmí.
Everybody ni Wùmí ti gbèdì fún.
They were just covering up.
Tọ́jà kọ́kọ́ tó ṣe máa ń bí mi nínú ni pé Wùmí sanwó fún gbogbo wa. Mo rò pé irú àwa tá wà l'abroad báyìí, irú èmi ṣó lè sanwó mi. Ó lè san foreign currency kó change náírà to foreign currency kó máa sanwó wa. Every professional here in the abroad, I don't understand. Èló ni Wùmí wá ní?
Ẹ gbọ́
Wow.
Èló ló ní?
Tèmi gan bá sọ fún máa ṣe báyìí Ẹ máa gbọ́, tèmi gan bá tó máa ṣe báyìí ló Wùnmí ò ń ṣọmọ gidi.
They know.
Á ní kí ló ṣẹlẹ̀ mà? Transformer, ó gbé transformer lọ Lẹ́kì, ó gbé transformer lẹ́ẹ̀lé. Ẹ̀yin dẹ̀ wà nínú òkùnkùn. Ó ní mi ìmọ̀ ni. Mo ní báwo ló ṣe wá gbé transformer fáwọn èèyàn kiri tí ò dẹ̀ fún Mohbad ní transformer, tó gbé transformer kúrò lé wọ́n lẹ́ẹ̀kan péré, ó dẹ̀ ń já transformer kiri torí Ọlọ́run. Ṣé ẹ wá dábàá wọn ní
Báwo báwo Nigerian guys ṣe burú tó yìí, káwá máa rí ọkùnrin kankan tó máa wá ṣàtakò Wùmí pé mo ti bá a sùn rí.
Bẹ́ẹ̀ni.
Nigerian guys are not, they don't have joy.
Wọ́n sá fún wọ́n sá fún prison ni o.
Ta ló ta ló máa tẹ́rí síkú?
Ah, káṣẹ̀ má rẹ̀ tó máa wá sọ pé mo ti bọ́ ọmọ yẹn sùn rí.
Ó fẹ́ kú Because ó máa prove ẹ̀.
No, ibẹ̀ ẹ wo ibẹ̀ ìbẹ̀rù Ẹ wo ìbẹ̀rù Fálànà, ìbẹ̀rù Fálànà.
Ó máa proof ẹ̀.
Is the beginning of
Even that star boy that was claiming he has nude, he even went to Omo Success live one day. I was begging them that they should stop cursing Liam now.
Ẹ jọ, Starboy dà? Ó mà ti sá lọ.
I don't want it.
Ó mà ti sá lọ. Where is Starboy?
Ó pẹ́ kó tó wọnú ihò lọ.
Ẹ ńbo ni suspect tó ṣe tó ti ń sọ̀rọ̀ against witness? Ẹ gbọ́rọ̀ ẹ̀rí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
One of the suspects.
Ta ni? Ṣé ọmọ Success?
Tó lọ
No,
And now they were
Gẹ̀yàn ó mà ní problem.
Prime Boy.
cursing Liam there one day.
Prime Boy.
He now went there and tell them to stop it.
Prime we are talking about Prime Boy.
How a suspect can
No, no, I'm talking about Star Boy, Star Boy.
Testify against a witness.
Starboy, Starboy, Starboy.
The Star Boy that came out one time to claim that he has the nudes, Wumi's nudes.
Kò bọ̀bọ̀ yẹn kò expect
Oh.
You didn't hear about it?
kò kò expect reception tó rí gbà.
I heard about it, but I knew it. He was just joking.
Yeah, that's what I'm saying. That there was a day they were now cursing Liam on one of the Josie's supporters platform. He went there and cautioned them to stop it. And they should stop cursing the poor boy that a child is a go no go area. That's wrong. I was surprised that even you that were claiming to have his nudes.
Bọ̀bọ̀ yẹn ò expect nǹkan tó gbà, kò expect ẹ̀ láyé ẹ̀.
He went to Papiano's
Remember when
I was like, it cracked me up.
platform one day, and he went to Papiano platform one day, and he said, "I have Wunmi's nude picture.
Papiano abused
I'm going to show you, but you guys have to ask Wunmi to give me permission to do it."
Eh, no, Ògúnfe ni, Ògúnfe ló lọ, Ògúnfe ni.
Àwọn ní àbó lórí burúkú ni.
Àwọn girls yẹn, àwọn girls yẹn bu lórí Papiano.
Wọ́n fẹ́ ṣépè fún pa lọ́jọ́ yẹn.
They said no, we do not
Kò expect ẹ̀ láyé ẹ̀.
No, ó lọ sọ́dọ̀ Papiano, ó lọ sọ́dọ̀ Papiano.
Ẹ̀ẹ́ tògúnfe ni mo wò. Wọ́n fẹ́ bú pa, wọ́n ṣépè fún lọ́jọ́ yẹn.
Yeah, they all went and followed him and everything. But Papiano zone, they were like, "No, we do not encourage such nonsense over here. Get lost."
Ibi tó gbà yọ yẹn ní ìdí tó gbé yọ yẹn, ká ní pọ́ sọ pé àwọn ti bá sùn, boyfriend ẹ̀ lòun tó lè kó òun lójú
Ìyẹn náà fẹ́ bẹ́ẹ̀ ni.
No, they encouraged him at first, oh, that they were tapping that day.
this and that.
All of them were complaining that they tap, tap, their hands were numb.
That was on Ogufe.
Yeah, uh-uh.
Was that not on Ogufe zone?
Because all of them, when they saw that he doesn't have any proof, gbogbo wọn ṣẹ̀ṣẹ̀ wá calm down. They were encouraging him before. But wọ́n rí pé wọ́n ló pa gbogbo wọn wá ń bínú sí náà wá sọ̀rọ̀ sí.
Can you imagine? Fẹ́ defame.
Mo gbọ́ pé Small but mighty.
Ó lè máa wọ ẹ̀wọ̀n.
Mo gbọ́ pé daddy yín lọ next Thursday.
Ẹ̀wọ̀n ló fi ń ṣeré yẹn. Ẹ̀wọ̀n tiẹ̀ ló máa yá jù. Ó máa yá ju Tarifa àti Veron lọ. A ní pé
I'm telling you.
Small but mighty.
ẹ̀wọ̀n tiẹ̀ ló máa yá jù.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, àjọ máa débẹ̀ ní kí ni wá ti kí wá ní tí àjọ máa débẹ̀ ní ẹ̀yin lẹ́mọ̀.
Mo gbọ́ pé daddy next Thursday. Statolani, you are very wicked. I don't like you. Ó yẹ kẹ́ ti mú flight kẹ́ lọ máa di ọwọ́ daddy yín mú lọ káwọn
Ẹ̀yin lẹ́mọ̀, àjọ máa. Ó di Thursday, ó di Thursday, ẹ̀yin ẹ fi yẹn lẹ̀. Ẹ fi daddy mi lẹ̀, ó di Thursday, àjọ ń lọ ni.
You are not nice to your daddy. Kò dáa. Kò dáa.
Daddy mi ò fogún, daddy mi ò fogún lẹ̀ fún mi ló ṣe ń bí mi.
Kẹ́ máa ṣe fídíò call. Ó yẹ kéèyàn àti daddy yín máa ṣe video call lálágbọ̀n.
No, inú inú ń bí mi, wọn ò fogún lẹ̀ fún mi.
Kẹ́ tún mọ nǹkan tó wà ń bẹ̀ nípa ọ̀rọ̀ application tó ń ṣe tó máa lọ ní July yẹn.
Ṣé o pé pẹ̀lú result toxicology àti autopsy tó jáde yìí, kò ní criteria kankan láti jẹ́ láti qualify fún DNA yẹn.
Ah, ẹ mọ̀ kó tó fẹ́ mú lọ ni nǹkan tí Prime Boy sọ ni.
So kíní yẹn Kíní yẹn ti kú dead on arrival ni already for now.
Nǹkan tí Prime Boy sọ ni proof wọn.
You are right. Prime Boy is the proof. Yeah.
Wait, ṣé báwo ni mò ń sọ lẹ́ẹ̀kan, suspect, a victim.
Prime Boy no fẹ́ mú lọ ní July. I hear it's July 2nd or July 6th.
Prime Boy ni Second July, yeah, 2nd July.
I can't remember.
I think it's 2nd July.
Verbally, ṣé wọn ò mọ̀ nínú law pé ẹnu ò ṣe? You have to prove it either
That was hearsay.
In fact,
by voice note.
When it was not a deathbed confession. It's pure hearsay.
Ṣé mọ̀ pé those people were actually waiting to see Wumi's news. I said they have more of their news out there than Wumi's anything.
Nabi.
Àwọn ló ní news wọn tà, àwọn olórí burúkú news àná fẹ́ rí.
Tí ẹ wo, ṣé kí n tún sọ fún yín, Prime Boy ò lè bá wọn lọ ní July fún DNA.
No.
Kò lè bá wọn lọ.
That guy is scared. Ó ń gan ẹ̀rù tí ń bà báyìí o. Ẹ̀rù á ti máa bà báyìí.
Ah, tó bá bá wọn lọ, wọ́n máa arrest ẹ because ó máa clear pé wọ́n parọ́.
Reality àti máa hit ẹ̀ ń sìn. Reality
No, kí ló
Yes na
àti máa hit ẹ̀.
Báwo ni Prime Boy ṣe máa bá wọn lọ?
because
Ta ló pè síbẹ̀? Ṣó jẹ́ family wọn ni?
Ìgbà tí wọ́n sọ pé that is the only evidence tó máa ní because with the
oh,
No, no, no.
result tó jáde sí dead dead on arrival òun ni DNA
Kò ní evidence kankan. Kò ní evidence kankan. Ẹranko òun ló máa
What he may They may
application.
èèyàn tó máa lọ sẹ́wọ̀n.
take an affidavit from him, but he's not allowed in such a proceeding because it's a family
I need gloves.
Ẹgbọ́n máa ṣe rí evidence pé Mohbad Evidence pé Mohbad béèrè rí, ó ní láti jẹ́
matter. It's a personal matter.
In the pocket, that pocket at the back of
written evidence.
I'm telling you.
my backpack.
Written evidence pé Mohbad béèrè.
Or a video that is showing him saying it. Yeah, exactly.
Exactly, nǹkan tí mò ń sọ nìyẹn. Mo ní verbally tó sọ yẹn
Wọ́n ṣe pé anybody ló lè sọ̀rọ̀, ọ̀fẹ́ lòun náà, anybody ló lè sọ anything.
Ọ̀fẹ́ lòun.
Even when he signs an affidavit, it does not mean that he has proof from Mohbad to him.
You have freedom of speech.
Yeah. What they would accept is a voice note from Mohbad saying it, but that he heard Mohbad saying it, no way.
Saying it. It's hearsay now. They don't hearsay is not admissible in court of law. So they won't take it.
Gbogbo test tó jáde, gbogbo result tó jáde sí kò indicate pé ìjà wà ní láàrin Wùmí àti Mohbad.
Ẹ lè mú báwo ni Prime Boy ṣe máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde?
Èmi ti ní tán bá nídìí DNA kan bá wa jí Wùnmí, kan bá wa jí Mohbad rádà, kí Mohbad wá kó wá gba DNA fúnra rẹ̀.
Àbí o.
Bẹ́ẹ̀ ni o, òun nìkan ló lè
Wọ́n tètè wá ẹni tó máa ń jí òkú dìde kó bá wa jí Mohbad.
Ask for it. Yes, ma'am.
Is that the only chicken?
Ẹ mọ ẹ mọ kan mi.
Ṣé nǹkan tó di July gan, ẹ mọ nǹkan tó ẹ mọ nǹkan tó ju Jòsí ti máa rí
This has been the most ridiculous case in Nigerian
I'm telling you.
kó tó di July gan ó ti máa sun.
Ẹ mọ kọ́mì tó máa bí wọn ẹ mọ̀ pé they like they like to refer, they are always referring this case to Timothy's case.
Gbogbo DNA is a must is a motive.
Mo máa wò pé ṣebí Fálànà náà ló win Timothy's case, ṣé ẹ̀ ní sense ni? Eh?
Ṣé wà comparable?
Kí ló dé tí bàbá kí ló dé tí bàbá Timothy, kí ló dé tí ò fẹ́ pin òkú Timothy léyàwó ẹ̀ lórí? Bóyá ìyàwó ẹ̀ ò ní ṣe wèrè fún.
As in, ṣebí Fálànà náà ló win case yẹn. Àbí ṣé bóyá kẹsì mọ̀ pé kéde Fálànà máa handle case yìí dáadáa?
Bẹ́ẹ̀ ni.
Eh? And he was the one that gave them
Àìpé tí bàbá Timothy tán ṣe dé hotel, wọ́n ní, "Ah, ìyàwó ẹ̀ bíbá ló ti ń ṣàṣànà." Ó wá ní kọ́kọ́ ẹ̀ kó gba room síbí kó bá a pa.
How come you guys mistake?
Ṣé wàá rí pé ìyàwó Timothy àti bàbá Timothy máa agree?
I'm telling you. Ṣé wàá pé wọ́n go against woman yẹn, ṣé wọ́n máa win case yẹn?
Láéláé.
They won't now.
Ṣẹ́rí Jòsí, ó mọ̀ pé Fálànà máa bá wọn jìjà yẹn, ó máa rí royalty yẹn gbàgbẹ́ tó fẹ́ dá nìkan kó gbogbo ẹ̀.
I'm going to blend them.
Exactly.
I'm not cutting them.
Nǹkan tí ó fi òun nǹkan tó fẹ́ Ó fi sọ pé òun ò fẹ́ Fálànà yẹn.
Ṣé mo kọ́ tó fẹ́ máa ṣe? Ó fẹ́ máa fún Wùnmí, òun ló fẹ́ máa yan bíi 50K fún Wùnmí monthly owó yẹn.
Ẹ̀ Ó lè believe pé nǹkan tóun bá ti sọ is the final.
I need two tomatoes.
Kò wá mọ̀ pé nǹkan ti yàtọ̀, pé things are going to work out by law, it's going to play out according to the law.
We are doing law.
But Sister Tọ́lání dẹ̀ wọ́n ẹ̀, wọ́n ẹ̀ nu fídíò yẹn pé kò ní rí kíní gbà o. Ó ní ẹ̀ òun lòún máa béèrè fún.
Kò lè gbà kò lè gbọ́, kí n gbọ́rọ̀ ipò àwọn àwọn
Òun lòún máa béèrè fún. Can you imagine?
Bá mọ̀ pé 9 months on, you know it's gonna be 9 months on Wednesday.
SAN
If Josie had known that 9 months on,
The onion that I wanted self, I wanted to blend it.
Ẹ jọ, ìgbà tí mò ń wọ̀n ọ̀nà yẹn, ṣé mo mọ Wùnmí rí ni?
Don't have anyone.
Exactly.
Wọn ò ní fún yín, daddy mi, wọn ò ní fún yín kí gbogbo ilé ẹ lè rí gbà ẹ ní right àti máa bèrè nǹkan tẹ́ ń béèrè yìí.
You stand by
Ẹ sọ fún gbà yẹn o, kò gbọ́.
Tí àwọn èèyàn bá ń ṣòótọ́, ẹ ní láti wà lọ́dọ̀ èèyàn. Mi ì mọ Wùnmí nígbà yẹn làmúdẹ sọ pé ẹwọ́ ẹ ṣe fílẹ̀ fọlọ́run tó yẹ pé lóòótọ́ ni kò sọmọ yín, ẹ jẹ́ kí àṣírí á tún lé yín lọ́wọ́. Tí èèyàn bá ti ń parọ́ láyé, àṣírí máa ń tú. Tó kò sí ẹ fi ọmọlẹ̀, ẹ lè rí gbẹ́kọ̀ máa ṣẹ̀ sí ni ẹ lè rí ṣẹ̀ sí báyìí.
Ó jẹ̀bi o.
Ah, ẹ jọ, ṣé mi sọ ìgbà tí mi ṣé mi sọ fún yín ti bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
Ó jẹ̀bi.
Ẹ mọ̀ pé mi náà mo kọ́kọ́ sọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún yín tó ń dì náà, mo ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti sá lọ.
Ah, Wumi, ah, Kudi sọ lánàá.
Àti tẹ bá rántí, ẹ mọ̀ pé mo kọ́kọ́ sọ fún yín pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti lọ ọmọ tí mo ti sọ.
Sister Tolani, Kudi sọ lánàá. They were asking Kudi yesterday. Let me gist you. They were asking her yesterday that how far with Berekete.
Tell us.
She now said that Berekete actually tried. That now Berekete is sick, but it was Berekete that got the autopsy result for them.
Them to that level.
That so Berekete is done with his work. That he doesn't have any power anymore. That so now it's the police that will take over from there. That there's nothing
Orí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé, orí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé, don't mind her.
That Berekete doesn't have anything to offer. She talked about how she was the one that took them to Berekete, how one of her friends helped them to go to Abuja, how they got back because Baba had hypertension.
Wọ́n jẹ́ kó wá borúkọ òun jẹ́.
She was just saying it yesterday.
UK UK hates hearing that it was Kudi that took them to
She said it yesterday, oh, that she was the one. She said she was the one.
Nǹkan tó Nǹkan tó fa differences láàrin wọn nìyẹn. Ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
She said she was the one that took him to Berekete, and that Berekete cannot do anything now again. That it's only if they can bring the case to Abuja, but it's not possible. Da, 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 da. She was just talking.
To know what happened between Josie and Brekete. He wants to know what happened. Papiano wonders how Josie
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ realized that they were telling him the
They were telling him lies.
Lies, yeah.
Me, I heard the petition Berekete, like all those rubbish he did. Because that was actually when I started following this case. So, as in, I knew about it because when I now saw them on Berekete, I'm like, ah, they are still doing this case. So, and the way they were, in fact, the way they portrayed Wunmi, ah, no, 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 yeah,
They found out the truth.
That time, that time when I watch Berekete, when I watch his first video, báyìí mo ti sọ fún wọn pé that's the end, kò sí kankan.
competition Berekete. I was irritated. Ìgbà tí mo wò ká sọ̀rọ̀ Wunmi lẹ́wà sọ bí ni, what of all those people bully this guy? That was when I started following this case. I like,
Because if you watch the second video, you will know Berekete will answer. Ẹ bá wọlé ìkejì yẹn, ẹ máa mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ máa answer. Ó kàn hang wọn síbi let's wait for autopsy, ó hang wọn ni.
Then I think when he came to, probably if it was true he came to Lagos. So when he came to Lagos, maybe he found out the truth.
Ẹ rí i pé ẹ wo Ẹ máa gbọ́ Ẹ máa gbọ́, ẹ rí i pé Ṣítù náà máa tó filẹ̀.
Maybe.
Ṣítù náà máa
Lágbára Ọlọ́run.
Obviously.
Ẹ rí wọn ẹ rí wọn very soon.
Lágbára Ọlọ́run. Lágbára àwọn tó láyé. Lágbára àwọn tó láyé. Ṣítù
Yeah, kò sí kó má fi sílẹ̀ because you have to listen to your counsel.
No, it doesn't.
But Josie doesn't listen to them.
Obviously. Mo ṣọ́ gbogbo fídíò tó ń ṣe yẹn, wọn sọ pé
So once you don't
Ṣe rí gbogbo interview, ṣe rí gbogbo interview, ẹ mọ nǹkan tó ń ṣe.
kó máa ṣe.
Today,
Refuse listening to your
Ẹ mọ nǹkan ẹ mọ nǹkan
Grexy said on
counsel,
tó ń ṣe,
a
they will they will resign from working with you.
ẹ mọ nǹkan tó ń ṣe. Ẹ mọ nǹkan tí Jòsí ń ṣe, ẹ mọ nǹkan tí Jòsí ń ṣe. Ó máa fẹnu já, ó máa fẹnu wú gate, àwa ní kí lọ́ọ̀yà máa sáré kiri. Wọ́n yẹn máa wò pé ṣó o ṣì èlé ló sọ àdé sí mi.
Grexy said something today. He said it is not everything Baba Mohbad does that he
O gbọ́dọ̀ ṣọ́ọ̀tì ẹnu ẹni.
When you do that, you now hold it down.
likes. He said I always give him advice. He will not accept it.
Hold it well.
He said, but I am that kind of person.
He doesn't accept
When I am loyal, I am loyal. I will follow you to whatever you want to do. But if it's not even the way I would have done it, it was so funny.
Ọmọ mi mute. Ọmọ mi mute, mute. Like,
I said, so you all know that this guy is making wrong decisions.
You know the first lawyer he got, the first lawyer,
David Fadile.
Fadile yẹn.
David, David yẹn, okay.
Ṣẹ́rí Fadile yẹn advice ẹ̀ lórí ọ̀rọ̀ DNA torí kò gbọ́ nìyẹn ṣe ní òun ò ṣe mọ́ tí ẹni kò fóun lówó balance kó máa lọ, because ẹ mọ̀ pé Fadile ló kọ lẹ́tà DNA yẹn. Fadile gangan ló kọ lẹ́tà DNA. Ìgbà tó wá kọ lẹ́tà DNA yẹn, wọ́n wá Fadile advice ẹ̀ pé kò lè wọ̀, pé kò fi Wùnmí sílẹ̀, kó máa lẹ́yìn, kò gbọ́. Tó ń gbà tí Fadile wá kọ lẹ́tà, tí Fadile wá gba reply, tó wá fún wọn ní condition yẹn, tó dẹ̀ mọ̀ pé wọn lè meet up torí kò kí ń gbọ́ràn, ó máa ń fẹ́ nǹkan tóun bá fẹ́, nǹkan tí ò sí nínú law ló máa ń fẹ́. So tó dẹ̀ ní ẹ ṣe ní òun ń lọ, òun ò lè continue pẹ̀lú kí ó máa force òun ṣe nǹkan tí ò make sense. Ẹ ti understand?
Èmi rò bí àwọn náà lè ní o.
No, Fadile ló lòun lọ.
Oh, okay.
Fadile ló fi wọ́n lẹ̀ fúnra rẹ̀ because nǹkan tí ò sí ń bẹ̀ ló ń béèrè. Nígbà tí ó tún gbọ́rọ̀ dé ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣe mọ̀ kó lọ sọ lọ́nà Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé Fálànà fẹ́ pa òun, pé Fálànà ń lé òun, ẹ mọ̀ kó sọ.
Yes. Mo rò bí abẹ́rẹ́ kẹtẹ máa gba kíní yẹn fáwọn gbà yẹn ni o.
Ṣe rántí kó sọ bẹ́ẹ̀? Ṣe rántí kó sọ bẹ́ẹ̀? Ṣe rántí kó dárúkọ Fálànà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ó sọ ah Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kò possible.
Tó ní Fálànà àti lọ́ọ̀yà, tó ní Fálànà àti lọ́ọ̀yà Mohbad.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní kò possible. Wey is my brother.
Ṣe nígbà tó sọ yẹn, ìgbà tó sọ yẹn, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gba lẹ́tà, mo sọ fún yín.
Mo gbọ́ pé wọ́n èmi náà gbọ́.
Bí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe gba lẹ́tà báyìí ni mo ṣe mọ̀ pé ó ti end. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe sá nìyẹn. Wọ́n fẹ́ bàtà òun jẹ́, mọ̀ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wọ́n ẹ̀ṣẹ̀ kúrò nínú detention 2 weeks ni, so ó yà wò pé bọ̀bọ́ yìí máa dá mi padà síbi tí mo ti wá.
I heard that too.
Ó sá fún wọn bẹ́ẹ̀ yẹn.
I heard about náà, gbọ́ pé wọ́n kọ lẹ́tà fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Yeah.
Irú wọn ṣe rí àwọn lawyers yẹn, ó máa ń fẹ́ máa sọ nǹkan tó máa ṣe tó àwọn yẹn máa wá kò dẹ̀ mọ kókó ẹ̀ mọ̀ pé ó máa ń fẹ́ nǹkan.
Ohun tí ò mọ nǹkan kan, tí ò kàwé,
tí DNA yìí, àwọn yẹn sọ pé kò sí sí law, àwọn ò tí ì ṣerú case yẹn rí, pé kò sí law tó bá yẹn dẹ̀ Nàìjíríà. Torí ẹ̀ ni ó ṣe ń sáré kiri yẹn, torí ẹ̀ ló ṣe ó tó bá yẹ pé lóòótọ́ ló ti pé ó ti gbé nǹkan lọ sí court, kí ló tún sunkún lórí social media?
Kí ló tún sọ̀rọ̀ lórí ẹ̀ lórí social media? God bless you.
Ẹ ti get Ẹ̀yin náà ti get.
Ẹjọ́ wà lórí ní court. Ó tún sọ.
Ó ṣe ní gbogbo ṣẹ́rí síta Tọ́lá ní gbogbo kíní yẹn, ó fi incite àwọn public against Wunmi ni.
Thank you.
Ẹ ó fi intimidate, ó fẹ́ máa
Ó fi incite wọn against ẹ̀ because wọ́n ní ti wà court, ó dẹ̀ sí sọ̀rọ̀, ó pariwo lé lórí, ó sì sọ lánàá ẹ̀ DNA is the must.
Ẹ I'm focused, DNA is a must.
Ó ṣe ní sùúrù kí court judge case yẹn.
Ẹ jẹ́ n sọ fún yín, torí ẹ̀ ṣe rí, torí ẹ̀ ni màá ṣe sọ fún mi pé don't talk, don't talk. Mo mọ̀ kókò easy. Ṣe rí tí Wùnmí bá bọ́ síta, tí Wùnmí bá
And that was the best strategy, honestly. God bless you, Tolani.
Yes, ẹ máa gbọ́, torí ẹ̀ máa ṣe sọ fún mi, ó tough o, ó tough.
Guiding her rightly.
Yes, ó tough, but wọ́n máa ń tí Wùnmí bá bọ́ síta, wọ́n máa ń study mood ẹ̀.
People should learn from this. It's not everything you answer. It's not everything, honestly.
Ṣe rí tí Wùnmí bá bọ́ síta, wọ́n máa ń study mood ẹ̀. Ṣe rí pé tí ò bá ti bọ́ síta 2 months, 3 months, fún ọmọ kan tó ń ṣẹlẹ̀ mọ́, wọ́n máa kanra. Ṣe rí the moment tí Wùnmí bọ́ síta lọ́jọ́ ẹ̀ tí Wùnmí sunkún, inú Jòsí dùn, Jòsí ní shoulder pad lápá straight pé yes níjọ́ yẹn. Ṣe rí nígbà tó wá di
That thing shattered me. That day she cried. Oh my God.
Ẹ máa gbọ́, ìgbà tó wá ìgbà tí Highlander wá ń ṣe show
Ah, mo feel bad o.
That day.
Ìgbà tí Highlander wá ń ṣe show, Highlander wá pè nígbà yẹn ni ẹ máa gbọ́, nígbà tí Wùnmí sọ pé bàbá ní o, mo ti ní kọ́ lọ mú court order, bàbá ní o, mo ti ready o, àwọn kọ́ lọ gba court order o. So ìgbà tí Highlander wá ṣe show, Highlander wá pè Jòsí sórí platform ẹ̀ pé bàbá Wùnmí lòun ti ready fún DNA, pé ẹ̀yin lẹ̀ gba court order.
Ó wá nírọ̀ ní ẹ̀.
Ẹ máa gbọ́ náà, ó wá ṣe báyìí, ó wá ní pé ó wá ní à ó ní ó ṣe báyìí, à kò tí ì mọ̀ kankan. Ó wá ní pé à tó bá ti ready, ó mọ ibi tó yẹ kó lọ, kó pe lọ́ọ̀yà mi kó lọ ṣe DNA fún Ó wá sọ bẹ́ẹ̀.
I remember that.
Mo wá lọ pé ẹsẹ̀kẹsẹ̀, mo kàn pé Wùnmí ní pé ló báyìí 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 ni Jòsí sọ ń sìn. Mo wá play ẹ̀ fún bó ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Highlander ṣì wà lórí live, mo yẹ play ẹ̀ fún Wùnmí nìyẹn. Mo ní now mo máa ṣe live ń sìn, mo máa bọ́ síta ń sìn, mo máa ṣe live, mo máa pè é wọlé báyìí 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 ni kò sọ, one minute, má sọ̀rọ̀ ju o, má sọ nǹkan tí mi ní kò sọ o, báyìí báyìí ni kò sọ. Bí mo ṣe pé mo ní ẹ̀ ló ẹ ló, báwo ni ọmọ mi? Ó gbọ́ bàbá ọkọ ẹ̀, ó ní pé tó bá ti ready kó lọ bá lọ́ọ̀yà ẹ̀. Gbọ́ kí ni nǹkan tó rí sí kíní yẹn, bóyá ní pé ní tó mọ̀ sọ pé kò séèyàn kankan tó lè gba right Liam lọ́wọ́ mi. I repeat, Liam is my son and kíní kan, I am still the no matter how little I am, I am the mother of my child. Bí ẹ ṣe mo ní ó dàbọ̀, ó tó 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 tó, ó dàbọ̀, ó dàbọ̀, ó yá lọ sùn, jẹ́ kó máa pò yẹn mọ́ra wọn lọ́wọ́. Bí ẹ ṣe lọ nìyẹn, ó jó wọn. Bí ẹ ṣe jó wọn nìyẹn.
That night was
Èyí tó tiẹ̀ máa ń bí mi nínú bẹ̀ ni Josie behaves as if he's the one married to Wunmi. He forgets that he's her father-in-law.
Telling you.
Ẹ ó lọ́mọ, ó ní ṣé kò yẹ kí bàbá ọmọ mọ ọmọ.
Ṣé òun ní bàbá ọmọ ni? Ṣé òun ní bàbá ọmọ ni?
Jẹ́ni pé nígbà tí mo bọ́ síta lọ́jọ́ sí
An extended family, for God's sake.
Èyí tó sọ pé òun ò kẹtán.
Jẹ́ mọ̀ pé nígbà tí
Extended family, irọ́, gbogbo yẹn ò sí ń bẹ̀ mọ́ o.
Jẹ́ mọ̀ pé nígbà tí mo bọ́ síta lọ́jọ́ yẹn tí mo sọ pé kí Wùnmí má ṣe, kó má ṣe birthday, ẹ mọ̀ pé ó fa ìjà láàárín àwa.
Bẹ́ẹ̀.
Tí mo ní kí ọmọ yẹn má ṣe birthday fún Liam, jẹ́ mọ̀ pé ó dìjà táwọn èèyàn kan ń bú mi, àwọn títa jọ ń support mi. Yes, ìgbà tí mo ti wá sọ, ṣe mọ̀ pé àwọn haters yẹn, wọ́n ti believe pé bẹ́ẹ̀ ló ṣe rí nǹkan tí Tọ́lání sọ yẹn, ọmọ yẹn ò ní ṣe birthday ẹ̀ rí pé wọ́n expect birthday yẹn.
Wọn expect ẹ o.
Ìgbà tí mo wá change mind mi
Birthday yẹn dùn wọ́n o. Kí ló tún dé náà pẹ̀lú ẹ̀?
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, ṣé mọ̀ pé mo stand lé pé Wùnmí kò ní ṣe, ẹ mọ̀ bí mo sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, mo ní no.
I remember, yeah, I remember. Ó tó tiẹ̀ di ìjà
Àwọn èèyàn tí ò understand mi ni wọn ò mọ̀. So mo wá sọ pé kò ní ṣe, kí ló fẹ́ ṣe fún gbà tí ṣe pé nǹkan ń ṣe, ó ṣe fẹ́ ṣe bẹ́ẹ̀ dé fún kí ni? Mo wá sọ̀rọ̀ bẹ́ẹ̀, gbogbo wọn ti believe pé láíláí kò ní ṣe bẹ́ẹ̀ dé bí Tọ́lá ní ṣe sọ yẹn.
Ẹ catch one unawares.
Ìgbà tọmọ yẹn máa wá ṣe bẹ́ẹ̀ dé yẹn, mo wá sọ pé báyìí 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 ni kò lọ ṣe, báyìí báyìí báyìí, má dúró sílé o, má ṣe báyìí nílé o, má súnmọ́ bí o, má súnmọ́ bí o, má súnmọ́ bí o, má súnmọ́ bí o, sódà tó bá tiẹ̀ fẹ́ wá ẹ wá ibi báyìí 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 lọ́lẹ̀ wá ẹ wá o, báyìí báyìí báyìí.
But I'm happy that she did it. Ẹ lè wá máa dé ẹ wá lè punish ọmọ
Bí bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀ bí bẹ́ẹ̀ yẹn ṣe shock wọn nìyẹn, wọ́n fẹ́ ya wèrè ni.
Shock wọn o. Wọn they didn't see it coming.
Wọ́n fẹ́ ya wèrè.
Wọn kọ́ tọ́lé wá.
Ọmọ kan ní fẹ́ ya wèrè.
Ah, I was crying, honestly.
Ó kọ̀ tí wọn yes.
Wọ́n á ti set bait lẹ̀ ká ní wọ́n mọ̀ ní.
And do you know that? Do you know that that birthday changed a lot of things? That was the day some people made up their mind that they would support Wunmi.
Ọmọ mi láti jọ Ọmọ mi, láti jọ́ tí Liam ti ṣe birthday one year,
They didn't like what they saw.
Ibẹ̀ ni wàhálà ti dé.
Ayé wọn ti bàjẹ́. Wọn sinmi wọn sinmi fún one day rí.
Ibẹ̀ ni wàhálà ti dé bá wọn. Wọ́n tẹ̀sí ṣe wá rá wọn bẹ́là ní gbogbo wọn bẹ̀ yẹn, ó ká wọn lára gan.
Guys, let me even tell you a spiritual aspect
No, ṣé mọ̀ ṣé mọ̀ pé Could you remember when Josie said ọmọ alọ́ba ọmọ àlè òkín pọ́dún kan lè wà?
To that birthday.
The moment that boy clock one year, he now ó ń bọ́ láti wàhálà kan sí kejì ni, kò sinmi. Àtijọ́ yẹn ni ìsinmi ti kúrò nínú life.
Ọmọ kékeré. Small but mighty.
Do you remember that Mo always celebrated his son every month?
Huh?
And he already told Wumi that tọ́mọ òun bá máa pé one lòun máa showcase ẹ̀ to the world.
Yes.
Therefore, Wumi actually was fulfilling a deathbed wish by doing that birthday. It was a spiritual breakthrough for her because she did that birthday for that boy.
Honestly.
Yes.
And
That birthday was a bang.
The day she did that birthday, Yeah.
that was celebrated widely.
I believe that.
And because that thing happened, that day ni wàhálà bọ́ sí orí Josie and his camp. Because òkú ọ̀run stamped it.
Bẹ́ẹ̀ni.
Òkú ọ̀run ó gbé ẹsẹ̀ lé.
Mufasa ṣe rí pé even that
Òkú ọ̀run ní, "Yes, you did what I wanted for my son. Now mo máa dìde, mo máa jà fún ọmọ mi." That's what happened that day. That was so spiritual. When I saw Wunmi singing that song, mi ò ní gbà.
Even from since that
Ah, mo ní yes, ọmọ go. Oh Lord,
Even lọ́jọ́ yẹn gangan gangan gangan, ṣe mọ̀ pé Josie ṣe fídíò láàárọ̀ kùtùkùtù lọ́jọ́ yẹn tó ń sọ̀rọ̀ go for
Ah, wọ́n bá ṣe.
Ó ṣẹ̀sín ni, ó ṣẹ̀sín, ó ṣẹ̀sín. Ṣe mọ̀ pé àwọn haters
Papariano lọ́lọ́run lò as alátakò fún Josie láàárọ̀ ọjọ́.
Even haters, àwọn haters, wọ́n celebrate ní Wọ́n ti wà káríde, wọ́n gbàgbé, wọ́n tún celebrate.
Wọ́n celebrate ẹ o.
Ah, ọjọ́ yẹn dùn bàjẹ́. When I saw that part,
Celebrate ẹ o.
Ah, ó dùn yẹn o.
Honestly, people are saying, "Ah, ó ṣe kíní kan, wọ́n ní kò sí nǹkan tó ṣe."
it was I just said yes, this girl finally broke into the spiritual realm.
For me, she was just okay. For me, she was just okay. Pé mo tiẹ̀ rí
Ọjọ́ yẹn ni Wùmí connect pẹ̀lú ọkọ ẹ̀ back into the spiritual realm. Wípé no, mo ti ṣe nǹkan tó o ní kí n ṣe lórí ọmọ yìí, ó yá, dìde wájà.
Particularly when she was singing and dancing.
Mo stood up.
Honestly, oh.
Mo stood up that day. From that day, Mo began to torture his father.
Láti ìgbà tí kìíní yẹn ṣẹlẹ̀, so that day, she was just like,
He began to torture his father from that day. Because òun ló fohùn sílẹ̀, òun ni bàbá ọmọ. Ó fohùn sílẹ̀ pé mo ní kó celebrate ọmọ mi tó bá pé one. Ìwọ wá sọ pé torí pé ìwọ jẹ́ grandfather, ó fẹ́ yí ohun padà. Ọmọ yẹn dẹ̀ fulfill ẹ̀ and I loved it.
I'm telling you. I'm telling you.
I loved it. I say yes, òkú ọ̀run ló wish kìíní yìí, ẹ lè yí padà.
Another thing another thing ni pé another thing ni pé ṣe rí i pé gbogbo èèyàn
Thank God that she did it.
Ṣe rí i pé gbogbo èèyàn rí fídíò ọmọ yẹn, wọ́n sọ pé ó ti rú gan, ó ti rú gan. Àwọn Wọ́n rò bí bẹ́ẹ̀ lọ ṣe rí náà ni.
Ah, yes now.
Oh.
A lot of people were sad o for that video.
Wọ́n wò pé orí inú wọn wá ń dùn, ṣé mọ̀ pé inú tí wọ́n wá ń dùn.
Inú wọn dùn pé Ọlọ́run mú kó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Inú wọn wá dùn. Ah, Ó máa ti jó.
Ah ah.
Ah, mo ló ti Tètè wá confess.
Especially Bukky Jesse. Especially Especially Bukky Jesse, inú ẹ̀ dùn gan.
Ó ti jó gan.
Ẹ ó ní ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ bí ẹ bá bọ́ sí wa
Ìfẹ́ máa ṣépè directly.
Ẹ̀jọ̀ ṣé kò ń ṣe bí Wùnmí ṣe jò yẹn náà ni Jòsí ṣe ń dẹnu lẹ̀ báyìí náà ti ń
lọ́wọ́.
Ah, ah,
Níjọ́ yẹn ni gbogbo ẹ̀ yí lórí Ìjòsí pé ẹ́ gẹ́ yóò
laugh, laugh, laugh best.
Tí nǹkan bá ṣe ẹ wò tí nǹkan bá ṣe Jòsí ẹ wò, tí nǹkan bá ṣe Jòsí, àfi kí ya fìlú lẹ̀.
máa serious o. Gbogbo ariwo tí mo ti pa látijọ́ ẹ̀.
Kò sí nǹkan tó kàn yín, kí ló kàn yín?
Mo gbé báàgì mi ni ó di Kútọ́nù.
Wùmí ti jò ṣáájú.
No, tí nǹkan bá ṣe Jòsí, kẹyà lọ mú Múyìwá àti Gùrẹ́xì.
Tí Jòsí ló kàn sí ti Jòsí.
Àwa kọ́ la ṣe nǹkan sí.
I'm telling you.
Wọ́n á ní Tọ́lá ní wọ́n máa ní DNA tí Tọ́lá ní ò jẹ́ kó ṣe ló ṣe rù ló ní kó ṣe ṣe.
Gùrẹ́xì lẹ́wọ̀n. Tòótọ́ ni o, you're right. Wọ́n ní kẹ́ pé Kọ́lá ní ti jẹ́ kó ṣe DNA ní bàbá ò ní gbẹ lórí ìdúró báyìí. Bàbá ti di skeleton.
DNA ẹ rí pé gbogbo ìgbà
Ẹ gbà wá.
Ẹ rí pé tẹ bá béèrè orúkọ Jòsí, DNA ló máa ń sọ ni.
Mo ẹdún náà síta Tọ́lá ní mo fẹ́ sọ nǹkan. Wọ́n mọ̀ pé ọmọ òun ló lọmọ yẹn. Kí ló tó ṣàfihàn ṣe DNA? Ó mọ̀ pé ó yẹ kó kíní yẹn máa tó àṣírí òun nínú àwọn. Ó dẹ̀ sì sọ pé òun fẹ́ ṣe, òun fẹ́ ṣe, òun fẹ́ ṣe.
Ó mọ nǹkan tó ń ṣe.
Lórí estate ni.
Ẹ bọ́ yẹ kó mọ̀ pé tó bá ṣe lóòótọ́, tí ó tọ́ bá manipulate ẹ̀, ó máa jẹ́ positive. So why tó ṣe?
Ẹ ó máa tún béèrè nǹkan míì. Ó máa tún béèrè, ó máa tún lead ẹ̀ sí nǹkan míì tó bá ti lè gbà.
Ó máa sọ fún yín pé ó máa sọ fún yín pé ọmọ alọ́ba ò kì í sùn ta, pé ṣé kò yẹ kí wọ́n gbọ́mọ yẹn fún mi kí n máa fi rántí ọmọ mi ní.
Ẹ ó máa tún lead ẹ̀ sí nǹkan míì.
Nǹkan tó máa next nìyẹn o. I wrote it on the platform yesterday.
Kò ní gbé fún o, kọ́ má gbé fún o.
The next thing will be, ah, kò lè gbọ́mọ yìí lọ, ṣèbó máa rí màá rí kó lọ bímọ kó.
Kí ẹ̀hẹ́n, ọmọ alọ́ba ò kì í sùn ta, kí n máa fi rántí ọmọ mi.
Ọgbọ́n ọmọ ọlọ́ba ni mo fẹ́ máa rántí ọmọ mi, ẹ bá ń gbọ́mọ.
Ẹ gbọ́, ẹ gbọ́, wọ́n ti ọmọ mi, wọ́n tún fẹ́ gbọ́mọ ọmọ mi o.
Ó tún máa gbé Wùmí lọ court. Á ní kó gbọ́mọ fóun.
Meanwhile, ó lọ́mọ direct bẹ́ẹ̀ tó sì wà nílé o.
Òun lọ court.
I'm telling you.
Tí ò ráyè tí ò ṣe DNA wọn o.
Every day mo máa ń wish pé Joseph Aloba didn't listen to those people.
All the 10 children she had
Every day ma ní ọlọkùnrin ṣá.
All the 10 children now, she has never gone for their DNA.
Sister Ọláwùmí, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ ṣe join wa.